Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé pátá pé tẹ́fí ń wo ní fọ́, ní tẹ́fí ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àsìkò ìmúra ọdún lọ́tùn lósì, láyọ̀ láàmú ṣọdún. Àìtò kí àwọn oníṣẹ̀ṣe náà kú ìmúra ọdún Èṣù sán síta, Èṣù kìí ṣe Sátánì. Akíwa ọdọọdún làárọ̀ gbọ́, ọdọọdún làárọ̀ ọ̀sà, ọdọọdún làárọ̀ òbí lórí àtẹ, ọdún láàmú péjú, àtà péjú lè látún péjú lẹ́ẹ̀mí, àkú ìmúra. Fọ́nrán kan ni mo rí. Fọ́nrán yìí, gbogbo December báyìí lórí ibú mọ́ bá wọn àfa, gbogbo December báyìí lórí ibú yẹn mọ́ bá wọn. Tí wàá di pé December ọdún tán lọ báyìí, ó kàn ní wọ́n kàn mọ́ jáde lóríṣiríṣi ni. Kí náà ń jáde fún? Ẹ má jẹun kérésì o, olókìní kan ni wọ́n o, ẹlẹ́bọ ni wọ́n o. Ìṣòro wo lẹ ní pẹ̀lú àwọn Christian? Ìṣòro wo lẹ ní pẹ̀lú àwọn Christian? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Látìgbà tí ẹ ti mọ́ sọdún iléyá, tí ẹ ti sọdún ìtúnu àwẹ̀, ọdún ìfẹ́bípanú ti yín, yóò lẹ́ni kí Christian jáde kó ní ẹ̀yin ọmọ Christian, mùsùlùmí tó bá ti ń pẹran léyá, ẹ mọ́ sùn mọ́ wọn o, ẹlẹ́bọ ni wọ́n o, kíní kan ni wọ́n o. Ǹjọ́ wo lẹ́yìn rírí? Níjọ́ wo lẹ rí tí ẹ̀ ń sọdún ìtúnu àwẹ̀ tí Christian kan wá jáde tó wá gbé máìkì pé ẹ mọ́ bá àwọn mùsùlùmí àdúgbò yín ṣe, ẹ̀yin náà lẹ́ jáde? Bí bá ti sọdún ẹbọ, ọdún eégún, ọdún ẹbọ ni o, ẹ mọ́ bá wọn ṣe o. Ẹ ti fẹ́ ṣẹlẹ̀ bó ti sú yín, ẹ ti wá dojú kọ Kìrìsìtẹ́nì. Ọdọọdún December báyìí ẹ àmọ́ jáde, ẹ má bá wọn ṣe o, ọdún ẹbọ ni o, ẹbọ ni ẹ bá wọn ṣe o, ẹ má bá wọn ṣe o. Èwo ni ìṣòro tí yín nínú ọ̀rọ̀ ayé aláyé? Kí lẹ fẹ́ para yé, kí lẹ fẹ́ para yín torí wọn fún? Kí ló sẹ́ pé ọ̀rọ̀ ẹ polówó ẹ̀sìn tí yín, àfi kẹ́ ẹ mọ́ kẹsàfẹ́ mọ́ wá nǹkan tẹ́ ẹ fi sọ nípa ẹ̀sìn ẹlẹ́sìn táwọn ìwà padà pọ̀ wá fún yín. Ẹgbẹ́ àfa tó kó gbẹ̀gìrì orí àfa, ẹgbẹ́ àgbà àfa tó kó gbẹ̀gìrì lórí Indomie, ẹ̀jẹ̀ àgbọ̀.
Ìsọkúsọ ni ká sọ fún wa pé ọdún ẹbọ ni.
Má jẹ oúnjẹ Kírísímàsì.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́, ẹ lè jẹun wọn. Oúnjẹ tí wọ́n dá yẹn, wọn ọ̀dà ní ẹbọ sí i.
Ọ̀dà kọ́fà jẹ́.
La yanzuru Allah ila suwarikum wala ajsadikum walakin yanzuru ila qulubikum. Ẹ̀yin oníṣẹ́ kan ní innamal a'malu binniyat. Sẹ́ńgbà tí yàrá Sàámú fẹ́ pẹ̀rán lé rẹ̀ tó fẹ́ ṣe ìrẹsì, ọwọ́ ní ìrẹsì ẹ̀fọ́ ni.
Sẹ́ẹ̀rì púpù làwọn ipò yìí, àyẹn ṣe máa ń polówó bí sẹ́ẹ̀rì púpù lélẹ́yìí, yẹn ṣe máa ń polówó báyìí. Ok, èèyàn ṣe Christmas, ó wá pa adìẹ, ó ṣe rice, ó wá gbé fún ẹ. Ìwà pé ẹ lè jẹ o, torí wípé nígbà tí ìyá Sàámú fẹ́ ṣe rice, kò dàníyàn ẹbọ sí i. Nínú Islam kò wà ń bẹ pé àníyàn ṣáájú ohun gbogbo. Tó nígbà tí wọ́n sọ pé èmi ìyá Sàámú o, oúnjẹ Christmas ni o. Nígbà tó jọ 25 tó ti pa díẹ̀, tó ṣe rice, tó sì gbé rice fún wa fún ọ, tó jẹ, tó sì jẹ́rú rẹ̀ lé rẹ̀ lánàá, ó ti di oúnjẹ Christmas. Ṣùgbọ́n torí pé ebi pẹ̀lẹ́ yìí, ẹ̀rí pé òun ẹ̀ ti gùn, ó wá wò pé ibo lòun lè yí mọ́, ó wá wò pé ẹ jẹ́ ká yí mọ́ bíi pé nígbà tí wọn ò ti dà níyàn sí. Ṣé téèyàn bá fẹ́ pa, téèyàn bá fẹ́ ṣe léyà, tó fẹ́ pa léyà nísìn, ó dìgbà tó wá tó dà níyàn sí, ó dìgbà tó wá tó lọ yẹn lọ́jà, tó wá tó wá dà níyàn léyà sí, káwọn àfò tó gbà pé ẹran léyà ló pa. Even kó o jẹ́ Christian, nítorí bá ṣe léyà yẹn, tó wá fi lè pẹ̀lẹ́ léyà jọ náà, iléyà ló pa. Tí wọ́n ti mọ̀ pé o ò pa àgbò yẹn lánàá, tó iléyà ni wọ́n náà ṣe pa. Kó tó wá fi lè jẹ́ Christian, tó yẹ pé ìjọ léyà yẹn gan táwọn Mùsùlùmí pa àgbò ní wọ́n rò pé à tèmi náà pa àgbò kí n fi ṣe fàájì jáde, àgbò léyà ló pa. Torí pé àníyàn tá a fẹ́ níbẹ̀ ni pé torí pé àwọn Mùsùlùmí yẹn ń ṣe ọdún léyà, wọ́n sì ń pàgbò, ìwọ náà wá rò pé ah, ìwọ náà láìkí wọ́n yẹn pàgbò yìí, ìwọ náà dẹ́ lówó lé àfọ́ ìdàgbò ló ṣe pa, ó ti láníyàn pé ó pa ẹran léyà. Sọ pé mùsùlùmí lèmi tẹ́lẹ̀, gbogbo ẹ̀ mo mọ̀ rárá. Nínú gbogbo nǹkan tí mùsùlùmí ṣe láyé, àníyàn ló ṣáájú gbogbo nǹkan wọn. Ok, ìwọ wá sọ wípé ó jẹ jollof rice, wọ́n fi fried rice lẹ́gbẹ̀ẹ́, wọ́n wà bọ́ kó turkey méjì, ẹlòmíì ò kó turkey mẹ́rin sí tí ọjà tán, wọ́n wà gbé wálé rẹ̀, wọ́n wà mọ̀ sọ, wọ́n wà mọ̀ pé ìyá Sàámú ẹ̀jọ̀ ṣe bẹ́ẹ̀ jà níyàn pé mo fẹ́ ṣe kérésì sí ọ̀dẹ̀ dìdì aláìlọ́pọ̀lọ́ lórí. Kí ló ń kẹ́ kírísítẹ́nì pẹ̀lú àníyàn? Ẹ̀yẹ́ ń sọdún celebrate, ó ń gbójẹ fáwọn ọmọ, ń gbójẹ fáwọn yẹn ládùúgbò. Ìwà wá sọ pé àbá mi ó sọ̀rọ̀ bí wèrè. Ìwà wá sọ pé kó máa dà níyàn sí, ṣé ìpínlẹ̀ ló dìde bíi tiyín?
Ẹ jọ, mo fẹ́ sọdún yá, mo fẹ́ sọdún fá, mo wá pé gbogbo àwọn èèyàn, mo fẹ́ sọdún fá o. Mo wá àwọn èèyàn tí wá jókòó, mo wá fáwọn èèyàn lóúnjẹ. Ìwà fà kan wá wí, wá dé, wá jókòó pé Ọlọ́run sìn kò kú dánìyàn ọdún fá sí. Ṣé òrì bá ní ọdún fá ńgbà tó ń bọ̀? Ṣé mo pè yín, ṣé mo pa pè yín lẹ́nu jọ lánàá? Èyí ronú ẹ̀ kò sọ́pọ̀ kan lórí yín. Ó mọ́ dùn mí pé kò sọ́pọ̀ lórí yín lọ́pọ̀lọpọ̀ gbà tẹ́ bá ń sọ̀rọ̀ Ọlọ́run. Ẹni nígbà tí ò ti gbé ráìsì àti síkì kó wá dàníyàn sí ẹ lè jẹ́, ebi ń pa ọ́, ìwọ náà jẹ tẹ́lẹ̀. Ó wá rí i pé ah, gbogbo tẹ́mọ ọdún tó ẹ̀rẹ́ àfàyè ọdún tó kọjá kò jẹ oúnjẹ Kírísímàsì, ó kàrí pé wọ́n ń gbé ke lọ, wọ́n ń gbé kúlà lọ, bẹ́ẹ̀ ní ta sánsán. Wọ́n wá pé ah, kò gbúdọ̀ fún mi lọ́dún yìí. Ó wá rí pé kò gbúdọ̀ fún mi lọ́dún yìí, ó wá gbogbo ọ̀nà tí ó fi jẹ́. Táyé pé nípa àníyàn ni ó gbúdọ̀ jẹ oúnjẹ Kírísímàsì o. Ẹni tí ó gbé ráìsì, tí ó gbómi láìsì dé lánàá, kó pè ọ́ pé wá jẹ. Tí ó gbómi láìsì dé níjẹta, kó pè ọ́ pé wá jẹ, kó fi síkìn sí. Tó wá pè ọ́ níjọ́ 25, tó wá fi síkìn sí, tó wá fi kóòkì sí, tó fi mọ́ọ̀tì sí, tó wá ní òtí làníyàn. Ibo àníyàn wo ní wá o? Sígbà tó wá ní pé nàwa ètù fárídà kọ́mùlà áńtà bùdúnì, kó tó mọ̀ pé Christmas ní ṣe. Ok, nàwa ètù fárídà kọ́mùlà mútù Christmas plus New Year. Nígbà tó wá tó sọ sí àbí kó tó mọ̀ pé Christmas ló ń ṣe. Àfáà yìí, ẹ bátìrì kan ti sọnù lọ́nà agbárí yín. Tí ẹ rí ọpọlọ tó wà lórí yín kò yàtọ̀ sí tewúrẹ́. Mo wá bóyá ọpọlọ yín wá mọ́ sèéfín àbọ̀pọlọ yín sùfèé, kò jẹ́ lè ronú bí èèyàn. Ní tí bá sọ yín ni ẹ sọ, ibi ní pa yín. Kìrìsìtẹ́nì pọ̀ ládùúgbò mi nínú wọn bá yín gbóúnjẹ wá ẹ jẹ. Ṣèbí kó sáà mọ́ ti dàníyàn ni nígbà tí ẹ dàníyàn kí tí yà sojú yín. Ọ̀dẹ̀ pọ̀ nù yín, Ọlọ́run ló lè yọ yín.
Oúnjẹ tó fẹ́ jẹ Oúnjẹ tó fẹ́ jẹ ń bẹ́.
Ẹbọ kíni? Sọ́njẹ tó fẹ́ jẹ́ ní ẹbọ ni wọ́n ń sọdún wọn. Kálukúránì sì ni pé ta'amuhum hillun lakum wa ta'amukum hillun lahum. Oúnjẹ wọn ẹ lè jẹ, oúnjẹ tiwa náà àwọn náà lè jẹ. Ìjọ tí wọ́n ń pè é lẹ́bọ lọ́hùn, tó bá yẹ pé ìtàn ẹgbẹ́ wa pé ẹbọ ni, ìjọ náà ló ti mọ ní ẹbọ.
Ẹ̀gbọ́n tó sọ, ó ní tápẹ́ tán àlùkùránì gbé wá pẹ́ bọ ni. Oníjọ́ tí wọ́n ń pè ní ẹbọ lọ́hùn náà ló ti mọ lẹ́bọ. Kùránì tí wọ́n bá wọn Yẹ̀wúdí àti Nàsárà ṣe kò nígbà tí wàá sọ fún Kùránì tí wọ́n lẹ́lẹ́bọ wọ́n wá níjọ́ náà ni wọ́n ń pè ní ẹbọ. Ṣùgbọ́n ṣebí Islam ọjọ́ náà lẹ́sìn ṣe ní ìsìn àbẹ́ ṣe change ẹni, ó dà pé New Testament Islam náà ti wà. Kùránì ọjọ́ náà tó pè lẹ́bọ, tó pè Yẹ̀wúdí àti Nàsárà lẹ́bọ, Kùránì yẹn lẹ́sìn tẹ́lẹ̀. Islam ọjọ́ náà tó pé gbogbo ní tí wàá ṣe Islam tí wàá ṣe bá yín kírun lẹ́bọ lẹ́lẹ́sìn tẹ́lẹ̀. Ok, ṣe ìwọ ti ní updated Quran àbí tó fẹ́ kà fún wa láti mọ̀ pé Kìrìsìtẹ́nì lẹ́bọ? Gbogbo mùsùlùmí wà gbáráǹkì láyé, Kìrìsìtẹ́nì ọmọ tako. Ohun tó mú handicap ní tó sọ déyàn gidi nu láàrin àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ pé kó mọ tako Kìrìsìtẹ́nì ni. Èyí tí wàá yìí ta ti ko Kìrìsìtẹ́nì kò tí ì jẹ́ yẹn. Ẹ ti wá takò wọ́n, takò wọ́n, takò wọ́n. Ẹ ti wá ríbi tí media lọ sìn pé media ti ń tà sí everybody. Ẹ̀yin àáfàá alákatakí tí media ti dá yín mọ̀, wọ́n ti mọ ibi tẹ́ ẹ fi sí. Ẹ wá ń wá gbogbo ọ̀nà gbà tí gbogbo ọ̀nà tẹ́ gbà tẹ́ ti tún tẹ́ fi tún gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ tẹ́ fi tún ṣe. Ẹ wá ní níjọ́ náà kúrò lẹ́lẹ́bọ, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì sẹlẹ́bọ mọ́ nísìn, oríṣiríṣi sẹlẹ́bọ mọ́ nísìn àbí? Mo mọ̀ pé yín náà ń bọ̀ díẹ̀ díẹ̀ ni. Àwọn sẹ́ẹ̀tì àfa ọ̀làdàgbà ni, àfa ọ̀làdàgbà ní gàngàn, àfa Akíìmù ajé ń gbọ́ wájú jáde.
Kò jẹ́ ọmọ nísìn. Bẹ́ẹ̀ bá sì lè mọ́ka January, February mọ́, kókò òòṣà kan ní jẹ́ àwọn ọmọ òòṣà òhun. Òǹkà tí wọ́n ń kà fún wa lórílẹ̀‐èdè wa nìyẹn.
A sì nígbàgbọ́
Ibi ilẹ̀ sì ká wa mọ́ nìyẹn. Ńlá sì fi ń gba salary. Ńlá wọn fi kọ́ ọjọ́ bí ìwọ́tọ̀ ní ọ̀gá wọn.
Tẹ́gbọ́n tó ń wí, ó ní January, February, ó lórúkọ òòṣà ni. Ó láwọn ó ní wọ́n sì impose lè wa tá à ń lóun country òun là ń lóun country. Ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí náà lẹ jáde ẹ sọ ṣebí ní tá à ń fà náà nu pé gbogbo ọdún tó bá ti bá wa láyé làwa ṣe, àwọn ò sì lọ́ta àlọ́lódì. Mùsùlùmí gbogbo ẹni wá jẹ, Kristian bá gbẹdẹ wá jẹ. Ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí kan láàrin yín, ẹ̀yin náà lẹ jáde lẹ sọ pé kàlẹ́ndà tá à ń lò kìtì ń gorí ní ọdún kìíní kèésù ni. Ẹ̀yin mọ̀ ká kí ló bẹ̀rẹ̀ oṣù wọn, mú àràmù àbí kí ló bẹ̀rẹ̀ oṣù wọn, mú àràmù, sàbà, Ramadan, Mùrù alámùrù ta ní gbogbo ẹ̀ bá ti pẹ́ bá ti mọ̀ kà ń gbọ́nà ẹ̀ sáábìù gbogbo ọdún tí ẹ ti sọ pé tẹ́yìn ọmọ kànú ẹ lóṣù ojú ọ̀rọ̀ ẹ̀ yóò mọ̀ kà. Bó ṣe pé jọ́ tí òṣùpá bá ti yọ, jọ́ tí òṣùpá bá ti yọ, oṣù tí mọ́ síìsì òun ló fi fà á tó fi jẹ́ pé gbàgbà táwọn kan bá tún lónìí, àwọn kò tún lójọ́ kejì. Ẹ ti ní mú àràmù wà lẹ́yìn ó máa lò pé January, February ọdún ẹbọ ni, ṣùgbọ́n ẹ fi ń gba salary òní ìwọ náà sọ mọ̀ pójú tí náà ńlá díẹ̀ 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 ni, ojú ńlá díẹ̀ díẹ̀ ni. Ibi tá a padà bára wa dé ni pé gbogbo Kùránì, ìwé ìtàn Saudi wa padà gbé tì, torí tó yẹ káwọn ọmọ Yorùbá ó sì nà gangan nu. Ìfẹ́ ti wà nílẹ̀ Yorùbá tá a ti ń bára wa ṣe kẹ́ ẹ tó gbèwé ebúdé. Nígbà tí a gbèwé ebúdé nìsín, ẹ̀yin náà ti wá rí pé ìwé yẹn ti fẹ́ mọ pín wa. Ẹ ti wá ń kàn pa fúnra yín pé ẹ wá o, a mọ̀ bá wọn jẹ Christmas o, a mọ̀ jẹ Christmas o. Nígbà wọn ti dàníyàn ẹ̀bọ sí, ẹ tún wá síwájú, ẹ tún wò pé a mọ̀ bá wọn lo kàlẹ́ndà January, February o, a mọ̀ ṣe New Year náà o. Nígbà tó yẹ pé wọ́n yìnbó sì lé wa lórí Nàìjíríà, irọ́ ẹ̀yẹ mọ̀ sí wọn àràmù yín lọ. Tẹ́ ẹ bá fẹ́ ṣe dáadáa, kò yẹ kẹ́ ẹ observe Ramadan náà mọ̀, kò yẹ kẹ́ mọ̀ wulẹ̀ ṣe Ramadan náà mọ̀ sí gbogbo sùn Ramadan oṣù Lárúbáwá ni, kò yẹ kẹ́ wulẹ̀ ṣe mọ́. Ẹ̀yin dìde ni, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ibi tó kù lọ́rọ̀ yín, ẹ̀yin tẹ́ padà tọrọ jẹ gbẹ̀yìn, ẹ ti ẹ̀ ti ń tọrọ jẹ, ẹ̀ tọrọ jẹ lẹ́dọ́jú agbo fíṣẹ̀bílì láì ṣùgbọ́n náà láì owó kọ́mú mọ́gọ́ alhamdulilayi owó fìdáwò ìyá wa kọ́lọ́jẹ́ wọ̀run rẹ ẹ fi sàárè jíǹkè ọ̀nà àlùjọ náà ọ̀nà gbọ̀ngbọ̀ngbọ̀n 72 virgins.
Ticket rẹ tó fi travel, passport rẹ ti bẹ́ẹ̀ èmi bẹ́ẹ̀ yọ gbogbo ẹ̀ kú ọ̀tọ̀ bá ní ọ̀dà. Ọ̀nà nǹkan ẹlẹ́bọ̀ ẹlẹ́bọ̀ ló ṣe mọ́tò.
Àwọn náà ṣe fóònù.
Ẹlẹ́bọ̀ ló ṣe fóònù.
Dá wọn dá nǹkan wọn.
Dáwọn dá nǹkan wọn má lọ nǹkan wọn mọ́. Ọ̀sẹ̀ ajẹ́ bíi rẹ̀ sábẹ́ àti alátẹnujẹ ṣe irú àwọn alẹ́ ọ̀rẹ́ ọ̀nì. Kẹfà.
Ṣẹ́gbọ́n tó wí ó, ẹlẹ́bọ ló ṣe fóònù, ẹlẹ́bọ ló ṣe mọ́tò táwọn ń lò, ẹ̀yin náà ṣe ń jíbọ̀ ni. So ibi tọ́rọ̀ wà ní pé irú àwọn afá yìí, àwọn èèyàn afá akíìmù ni, wọ́n ti jí lẹ́dẹ́ dé àwọn level kan, ṣùgbọ́n Islam yẹn àti fi sílẹ̀ àti mọ́tẹ́lẹ̀ mo ò mọ bó ṣe fẹ́ ṣe. Ẹ rí i pé ọ̀rọ̀ rẹ̀ padà dá lọ́wọ́ ẹ̀gbẹ̀yìn láti bẹ̀rẹ̀ yẹn ní tó fi bẹ̀rẹ̀, kò mọ ibi tó fẹ́ sá sí. Ó ní ibi tó fi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ó ní wàá padà sọ pé àwọn ẹlẹ́bọ ló ti fóònù. Definitely gbogbo táwọn ń ṣe ẹbọ ni, àwọn ilẹ̀ ti wà lọ́wọ́ ẹlẹ́bọ already. Tó bá fi lè tẹ̀lé kàlẹ́ndà Nàìjíríà, ó ti dẹ́lẹ́bọ, torí kàlẹ́ndà ẹbọ ni. Ó ti lo fóònù, ẹlẹ́bọ ni ọ́. Òun wo Google Map, ẹlẹ́bọ ni ọ́, torí tó wà ní Google Map kò yàtọ̀ pé yẹn ń dáfá pé ibi tó fẹ́ lọ wá ń béèrè ṣé kó lọ sójú ọ̀nà dàbí ọ̀nà òda ní tó wà ní Google Map náà nù. Ó fẹ́ ibi tó lọ sí ọ̀nà bí ni kí n gbà mọ́ gbà bí yóò bí òda. Tẹ́yìn bá fẹ́ jáde náà, tẹ́yìn bá béèrè lọ́wọ́ fápẹ́ sí ọ̀nà dàbí ọ̀nà òda, yóò sọ. Ẹ ti páyé ti dáyé ẹlẹ́bọ. Ẹ̀yin mùsùlùmí, òun láwà ní ọ̀nà oní súnà bú, ẹ̀yin wà ní yẹn kan dálẹ̀, táwọn ẹlẹ́bọ náà lè wá ń lò bọ̀ sọ wá gbẹnu ẹ kó wá jẹ́ pé wọ́n ló wà sọ wípé ẹ á jẹjẹ kérésì nígbà tí wọn ò ti dàníyàn pé ọdún ẹbọ sí. Tìbẹ́yìn ti pé Christian lẹ́lẹ́bọ tẹ́lẹ̀, ẹ ti pé mùsùlùmí, ẹ ti pé oníṣẹ̀ṣe lẹ́lẹ́bọ, ẹ bá kílẹ̀ alẹ́ fẹ́ bá yẹn jẹun fún ẹ̀yin tí ebi ti ná gan. Ẹ wo mẹ́rù tó kàn wọ́n dùn mí ní tó kàn jẹ́ kí n mọ́rọ̀ ìwà ni pé ẹ ṣàkíyèsí àwọn mùsùlùmí dáadáa. Tó bá ti di gbogbo ìgbà tí ọdún bá ti ń tán lọ, ní wọ́n máa ń ṣe wàásù, ní wọ́n máa ń ṣe wáàsí, wáàsí láwọn máa ń pè lórí ọdún Kìrìsìtẹ́nì. Ẹ wá lọ ṣàkíyèsí àwọn Kìrìsìtẹ́nì pé ǹjẹ́ tí wọ́n bá fẹ́ ṣe ọdún léyà wọn àbọ̀ sì tún àwẹ̀, ṣé Kìrìsìtẹ́nì máa ń fi ọ̀rọ̀ ọdún tiwọn sí content? Ntẹ́ fi mọ̀ pé wọn lálàáfíà nù, ntẹ́ fi mọ̀ pé wọn lálàáfíà nù. Lọ́pọ̀lọpọ̀ gbà tí n bá mi ò kì í sọ̀rọ̀ sí báwọn Kìrìsìtẹ́nì, bí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ṣe ń ṣe jùjùjù. Ìdí sì ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn gbègbè sí ayé àlàáfíà níwọ̀nba àwọn tẹ́mi mọ̀, wọ́n gbègbè sí ayé àlàáfíà. Mo ò ní o mọ̀ ṣe tiẹ̀, mùsùlùmí náà ni, mùsùlùmí náà ni. Mo kọ́lé, mo rè síwájú ẹ̀, mùsùlùmí náà lọ sọ pé irọ́ o, kò gbọdọ̀ gbé síwájú ilé ẹ̀. Ẹ̀ tó má ti wá bí ìyá rẹ̀ dá kó wá sídìí èsùn wájú ilé mi. Mùsùlùmí náà ni. Ẹ ní bá Christian di wọ́sọ̀wọ́sọ. Kí ló dé? Ẹ̀yin lẹ́ ń domi àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú. Kí ló dé?
Ẹni tí ò bá ti bá yín ṣe tí yín kó wá máa bá yín pariwo láago 5 àbáago 6 lẹ́ ń pariwo àrá, tí ò bá ti bá yín máa ṣe, ó ti dọ̀tá yín ládùúgbò. Mo sọ yín, mo mú yín sọ́wọ́ sí ẹ lálàáfíà rárá. Ní tá a fi ń sọ náà nìyẹn pé téèyàn bá ti ń jí tí ń ka Kùránì, ìṣòro ni, torí pé mo tó wà ń bẹ̀, òfin líle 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 ni. Tẹ́ bá rà àfà tó bá wá dáa, ó ti gbófin líle nu Kùránì tì ní, ó ti ń wọ ọmọlúwàbí. Ìwé ò kọ́yàn lọ́mọlúwàbí kankan, ìwé òun ò kọ́yàn lọ́mọlúwàbí kankan. Ìwé Christian lè jẹ́ brainwash o, ṣùgbọ́n àwọn ọmọlúwàbí wà níwèé wọn. Ọmọlúwàbí wọn sì ni ẹ rí inú àwọn Christian pé ọmọlúwàbí làwọn ilé. Ògùn mùsùlùmí, ọmọlúwàbí yẹn ti sọnù. Wọ́n sì sọ pé humanity is the first thing. Ìwọ tó tiẹ̀ polówó tó fẹ́ tà, ìwọ tó tiẹ̀ polówó ẹ̀ fún mi, yíyan kọ́ rí inú wa rẹ̀. Ṣùgbọ́n yìí bí kò dogun kò dogun, ọlọ́dún sọdún, kí ló tinú tiẹ̀ ń bàjẹ́? Christian ṣe Christmas, inú rẹ̀ ń dùn, kí ló ń bà wọnú jẹ́? Christian ṣe mọ̀ ṣe Christmas, kí inú mi má bàjẹ́. Christian ṣe mọ̀ ṣe Christmas, inú ẹ̀ nìkan ṣe lè máa dùn, kọ́ pé àyínú tèmi má bàjẹ́. Àwọn mùsùlùmí kò jáde, ẹ má bàa sọdún Christmas o, ọdún ẹlẹ́bọ ni o, ẹ má ṣe January 1 o, kì í sọdún yín o, ọlọ́dún sọdún, ìwọ sì ń banújẹ́ nulẹ̀. Ìwọ ló ní ìbànújẹ́ o. Láyé láyé tẹ́mi wáyé, ìmọ̀ dúró sí gbogbo nǹkan tó bá ti dáa ní gbogbo nǹkan dáadáa ní ìmọ̀ dúró sí. Ìwúrẹ̀ ní ìdààmú nínú bàjẹ́, inú mi ò bàjẹ́. Inú ẹyin wáyé ń tọ́ ò bàjẹ́ o. Kó ló mọ̀rẹ̀ sọ wa kó mọ̀ jà fọdún yìí ṣàṣe mọ́. Àṣìkí gbogbo ìlú ìfowópamọ́ kó tẹ́ fún wọn ní fọjú gbogbo ní di. Ògùn iléeṣẹ́ Renix, ògùn tá a fi ewé àtegbò ìbílẹ̀ tá a fi pò ní, tí gbogbo àwọn olólùfẹ́ wa sì ń rà, tí wọ́n kan sára sí iléeṣẹ́ Renix pé ewé àtegbò ìbílẹ̀ kùnà mílẹ̀ lélẹ̀ tó sì ń jẹ́ yìí tán. Fún gbẹ̀yìn tẹ́ wá wò pé ẹ̀yin náà nílò láti rà nínú ògùn iléeṣẹ́ Renix, fọ́nrán tẹ́ pé wọ́n sí, nọ́mbà tẹ́ pé wọ́n sí ilẹ̀ wúlò ju fọ́nrán yìí. Wọ́n èyí lólùfẹ́ ta lọ́lọ́run, ojú tẹ́ fi ń wò ní fún ìtẹ́gbọ̀n ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa mọ́ kí alẹ́ yàlàbọ̀rú yàlàbọ̀yè yàlàbọ̀yè bó ṣiṣẹ́.